ALF Yorùbá TV.
Lóòótọ́ ni pẹ́sìn ló lérè òkìtì títa tẹ́ẹ̀rí òun kì í ṣe tó máa ń sùn ọ̀bọ̀ lórí ìkànnì ALF Yorùbá TV táwọ̀ yìí. Kámúròyìn wá lájẹ́ òbalẹ̀ bó bá ti rí gan kó lè sú wa o, torí pé ǹtẹ́jọ́ lólùfẹ́ wa náà ẹ̀ dá wa lágara láti máa bá wa gba àwọn ètò tá a mú wá ní gbogbo ìgbà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, new subscribers, wípé ẹ ṣe ẹ̀kú àdúrótì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe, ẹ gbìyànjú nítorí tẹ́lẹ̀dùmarè, ẹ bá wa subscribe sórí ìkànnì ALF Yorùbá tá a wọ̀ yìí, ká máa fún wa ní àjàbalẹ̀ ìròyìn. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ tèmi jẹ́ tí ó sì ní yí padà. Kókó oníròyìn rèé, ẹ já gbéyẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Wọ́n ti fi Ganduje jẹ alága fún ìgbìmọ̀ tó ń mójútó pápákọ̀ òfurufú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tó kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí alága fẹ́gbẹ́ òṣèlú APC. Báwọn ọlọ́pàá bá ń gba 500,000 lóṣù, kò pọ̀ jù rárá o, torí páwọn sẹ́nítọ̀ wọ́n ń gba ₦30 million lóṣù. Ọmọyẹlé Sowore ló sọ èyí di mímọ̀. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ti fi ìdí ikú àwọn fìjìláńtẹ́ mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ìtàwọn báńdíìtì tán ṣekú pa ní ìpínlẹ̀ Plateau. Kò dín ní ènìyàn márùn-ún pẹ̀lú ọmọ ogun orí omi kan tán ṣe bẹ́ẹ̀ jáde láyé nínú ìjàmbá ọkọ̀ ojú pópó èyí tó wáyé ní ìpínlẹ̀ Niger. Àwọn agbébọn tún ya wọ àdúgbò lówùúrọ̀ kùtùkùtù, wọ́n ṣekú pa ọ̀gọ̀rọ̀ ènìyàn, wọ́n tún dáná sun ilé ní ìpínlẹ̀ Anambra. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti Babcock omi ló tún ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ báyìí. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti fi Ganduje jẹ alága fún ìgbìmọ̀ tó mójútó pápákọ̀ òfurufú ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí alága fún ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀ fẹ́gbẹ́ òṣèlú APC, Abdullahi Umaru Ganduje, èyí tó ṣẹ̀ṣẹ̀ fi ipò náà sílẹ̀ lẹ́ni tó kéde ara rẹ̀ lójijì wípé òun fẹ́ mójútó àìlera ara òun àti pé níṣe ni òun fẹ́ mú àwọn nǹkan míì ṣe ní inú ìsẹ̀mí ayé òun, èyí tó mú kí ó fi kọ ìwé fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí alága fún ẹgbẹ́ òṣèlú APC. Àmọ́ lẹ́ni tí ń ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù keje ọdún tá a wà yìí, ó ní ẹni tó jẹ́ olùdámọ̀ràn fún mínísítà tó ń rí sẹ́tò ìrìnnà ojú òfurufú, èyàn Festus Keyamo, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Gbẹ́ngà Sàká, tó fi sójú òpó ayélujára X rẹ̀, òun ló sọ di mọ̀ wípé níṣe ni Ganduje ni wọ́n ti fi jẹ ẹni tó jẹ́ alága fún pápákọ̀ òfurufú ti ìjọba àpapọ̀ báyìí, èyún Board of the Federal Airport Authority of Nigeria, lẹ́yìn tí ó fi ipò alága ẹgbẹ́ òṣèlú APC èyí tó fi sílẹ̀.
Now he has been inaugurated the chairman of the board of the Federal Airport Authority of Nigeria to give his acceptance speech on behalf of members of the board. Mr. Chairman, sir.
Thank you.
Báwọn ọlọ́pàá bá ń gba ₦500,000 lóṣù, kò tí ì pọ̀ jù rárá fún wọn o, torí ₦30 million ni àwọn sẹ́nitọ̀ ń gbà. Sowore ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, tó sì tún jẹ́ ajìjàǹgbara, Ọmọyẹlé Sowore, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lóní móhùnmáwòrán Channel Television, níbi tó ti sọ mímọ̀ wípé ṣe rí ìwọ́de ìfẹ̀hónúhàn èyí tí yóò wáyé ní ọjọ́ 21 inú oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, èyí táwọn agbófinró tán fẹ́ ṣe láti fi lè jà fún ẹ̀tọ́ wọn nípa bí wọ́n ṣe ń sanwó tí kò bójúmu tó fún wọn gẹ́gẹ́ bí owó oṣù. Ó ní òun wà lẹ́yìn wọn, bẹ́ẹ̀ làwọn ṣe tán láti ṣe àtìlẹ́yìn fún wọn. Nígbà tí Ọmọyẹlé Sowore tí ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ yìí, ó ní lóòótọ́ àti lódodo, àwa náà wà lára àwọn ènìyàn tí máa bá àwọn agbófinró wí, pàtàkì jùlọ àwọn ọlọ́pàá, lórí ìwà tí ò bófin mu èyí tó máa ń wù nípa ìkówójẹ àti ṣíṣe àwọn ará ìlú ní ìṣekúṣe. Ó ní ṣùgbọ́n àlè róòtọ́ ọ̀rọ̀ lẹ̀ ká mọ̀ lè bára wa sọ pẹ̀lú bí ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà bí kò ṣe ná ní owó oṣù àwọn òṣìṣẹ́ ọ̀hún. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀, ó sọ dímọ̀ wípé bí àwọn sẹ́nítọ̀.
Tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe òfin ní ilé ìjọba àpapọ̀ tí ń bẹ ní Àbújá, tán bá fẹ́ jáde, ó ní wọn ò gbọ́dọ̀ jáde láì ṣe pé wọ́n máa lu ọlọ́pàá èyí tó gbé ìbọn AK-47 dání. Ó ní bẹ́ẹ̀ ọlọ́pàá tó ń dáàbò bo ẹ̀mí tiwọn yìí, owó tasọ́rọ́, owó tasẹ́rẹ́, ó ní wọ́n ń san fún un, nígbà táwọn senators ọ̀hún táwọn sì ń gbowó tó tó 30 million lóṣù ní oṣù kan gbáko. Ó ní tá bá ń san ₦500,000 fáwọn agbófinró, ó ní kò tí ì pọ̀ ju. Èló gan ni ₦500,000? Ó ní tá a bá gbé wọnú owó dọ́là, kò lè ju $300 lọ ètò èèyàn kan pa lójúmọ́ láwọn orílẹ̀-èdè míì. Ó ní fún ìdí èyí, a gbọ́dọ̀ jà, ká ṣe bẹ́ẹ̀ jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn yìí. Bẹ́ẹ̀ náà ló tún mẹ́nu bà àwọn tán mójútó pension, ìyún owó ìfẹ̀yìntì fáwọn agbófinró. Ó ní nígbà tí wọ́n ń gba mílíọ̀nù lóṣooṣù, nígbà táwọn tó sì ní pension gangan tí wọ́n ń gba owó tó tó owó tí kò tó nǹkan. Ó ní bó lèyìn ó ṣe ṣiṣẹ́ sin orílẹ̀-èdè Nàìjíríà fún odidi ọdún 35, tí ó sì wá máa gba owó tí kò ju ₦57,000 tàbí ₦140,000 ní ìpele bó bá ṣe ga ju ara wọn lọ. Nínú rẹ̀ sì ni ọ̀wọ́n gógó nǹkan ló ti wà lóde báyìí, àsanwó ilé, àsanwó iléèwé àwọn ọmọ, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní fún ìdí èyí, àwọn yóò ṣe ìwọ́de lọ́jọ́ 21 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí. Fídíò rẹ̀ ńkọ́? Ẹ jẹ́ mu wá kó máa jẹ́rìí máa jẹ́ mi ìṣòro.
Through the same thing. So, but our point is the police has come out at this time. Nothing stops you from coming out at the same time. We solve the problem all at once. There is no reason why we have this kind of income disparity or revenue disparity between those people the policemen are protecting and the policemen that are protecting them. I mentioned earlier that an average senator takes home 30 million naira per month. But the senator can't leave home except they're accompanied by the police. So why is it that senators are taking home 30 million per month and the policeman can't earn 500,000 naira per month? And what is 500,000 really? Maybe about $300 a month. That is what some people earn in a day, and somewhere else, not in Nigeria. But the interesting thing about it is that there's a Police Pension Limited, a company that manages their pension. This pension, this money, the pension company, an average worker there makes
Ẹ káàbọ̀ padà, ìròyìn ó ń tẹ̀síwájú báyìí. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ti fi ìdí ikú àwọn fìjìláńtẹ́ mẹ́jọ táwọn bandits pa, ó ti fi múlẹ̀ báyìí ò ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde látẹnu ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ àwọn ti Operation Safe Haven, ìyún ọ̀gágun Samson Zakamu, tó ṣe ní àlàyé, ó sọ dímọ̀ wípé lọ́jọ́ Àìkú tí ń ṣe ọjọ́ Sunday ní ìjọba ìbílẹ̀ Kanam ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, pẹ̀lú bó ṣe sọ dímọ̀ wípé àwọn fìjìláńtẹ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ tí wọ́n sì ya bo àwọn ènìyàn ní ìjọba ìbílẹ̀ Kanam yìí. Ó ní wọ́n fi tagídí tagbára já ṣọ́ọ̀bù àwọn ènìyàn ní àsìkò tá a sọ yìí, nígbà tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ gba dúkìá lọ́wọ́ àwọn ènìyàn. Ó tún sọ débi wípé ọ̀kadà tí kò dín ní 20 náà tún gbà lọ́wọ́ àwọn ènìyàn. Lẹ́yìn tán ṣe gbogbo eléyìí tán náà, wá ṣẹ̀ṣẹ̀ sọ pé àwọn fẹ́ mórílé inú igbó tó pè ní Ọ̀dàrè, níbi tí àwọn bandits tí wọ́n fi orí mù sí. Ó ní gbogbo tán ṣe yìí, wọn ò jẹ́ kí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí kán gbọ́ sí ọ̀rọ̀ náà. Níṣẹ́ náà dá ọwọ́ wu tán sì fẹ́ dá agbára náà lò lọ́wọ́ ara wọn. Nígbà tí wọ́n lọ ní ojú òpópónà, níṣẹ́ náà ṣe ní pẹ̀kínpẹ̀kí ẹni à ń wá lọ ọ̀nà láǹkó. Níṣẹ́ làwọn bandits ọ̀hún náà ni wọ́n dojú ìjà kọ wọn ní àárín ààlà inú igbó tó pè ní Ọ̀dàrè yìí, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn fìjìláńtẹ́ èyí tí òǹkà wọn tó jẹ́ mẹ́jọ lára àwọn ènìyàn náà, nígbà tán àwọn tó kù wọ́n fi ara gbọgbẹ́ tó ń kálukú sì sá àsálà fún ẹ̀mí rẹ̀. Báyìí ni ẹni tó jẹ́ alukoro ọ̀hún, Zakomu, ló wá rọ àwọn fìjìláńtẹ́ náà wípé ká máa fi ẹ̀sọ̀ ṣe gbogbo nǹkan, ká sì máa ṣe bẹ́ẹ̀ bùn àwọn gbọ́ lórí gbogbo ìgbésẹ̀ tó bá fẹ́ gbé, torí wípé irinṣẹ́ tí ń bẹ lọ́wọ́ àwọn bandits ọ̀hún ó ju ìbọn táwọn kó lọ́wọ́ tán fẹ́ lọ́ọ́ fi dojú ìjà kọ wọ́n lọ. Kò dín ní ènìyàn márùn-ún pẹ̀lú ọmọ ogun orí omi kan tán ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí látàrí ìjàmbá ọkọ̀ ojú pópó èyí tó wáyé ní ìpínlẹ̀ Niger. Lọ́pọ̀pọ̀nà Lambata sí Suleja ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá tí ń ṣe ọjọ́ 8 inú oṣù keje ọdún tá a wọ̀ yìí, ní nǹkan bíi dédé aago 4 òru. Nínú àlàyé tí Zagazola Makama tó fi sójú òpó ayélujára X rẹ̀, ó ní ní agbègbè tó pè ní Gwanchipe ní àdúgbò Gawu Babangida.
Ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú bó ṣe sọ dímọ̀ pé ọkọ̀ tó kó àwọn ènìyàn tí wọn kò dín ní 20 èyí tó ń bọ̀ láti Delta tó sì ń lọ sí ìpínlẹ̀ Sokoto, níbi tí awakọ̀ Nafiu Bello tó wá láti ìjọba ìbílẹ̀ Silami ní ìpínlẹ̀ Sokoto tó ti ṣe bẹ́ẹ̀ sọ ìjánu ọkọ̀ náà nù tó sì lọ larí mọ́nú igbó. Òkìtì àkàkà ìmọye náà ní ọkọ̀ ọ̀hún ó ní ó ta kó tó di pé ó forí dúró. Nígbà tí ó sì ti orí kodò tán, níṣẹ́ náà ní ènìyàn tí òǹkà wọn kò dín ní 5 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jáde láyé. Lára wọn ni arákùnrin tó jẹ́ ọmọ ogun ojú omi èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yàyà Aliyu tó wà ní Delta ní Sápẹ́lẹ̀, tó náà bá ìṣẹ̀lẹ̀ láabi náà tó bá lọ. Wọ́n ti kó òkú àwọn ènìyàn ọ̀hún lọ sí ilé ìgbókùpamọ́sí ti ìpínlẹ̀ Niger, nígbà tó sì ṣe ní àlẹ́ pé àwọn tó ń farapa wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn agbébọn náà mà tún ṣe bẹ́ẹ̀ sọ́sẹ́ o. Lóòrọ̀ kùtùkùtù náà ya wọ àdúgbò kan náà ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn, wọ́n tó dáná sunlé ní ìpínlẹ̀ Anambra. Agbègbè tí wọ́n pè ní Ekwulobia ní ìjọba ìbílẹ̀ Aguata ní ìpínlẹ̀ Anambra nìṣẹ̀lẹ̀ tó ti wáyé, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tí ọ̀rọ̀ náà sojú rẹ̀ tó ní ká fi orúkọ bo òun láṣìírí. Ó sọ dímọ̀ wípé lówùúrọ̀ kùtùkùtù èní tí ń ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù tá a wà yìí làwọn oníṣẹ́ láabi ọ̀hún ó ní wọ́n wọ aṣọ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ wa ọkọ̀ Sienna tí wọ́n wà wọnú àdúgbò náà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, ètí wọ́n ní wọ́n ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Lẹ́yìn tán ṣe léè tán, wọ́n dáná sun ọkọ̀, wọ́n tún dáná sun ilé níbi tí oníkúlùkù tó ti ń ṣe bẹ́ẹ̀ sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ẹni tó sọ̀rọ̀ yìí ó ní ó ṣeé ṣe kó jẹ́ àwọn ajìjàǹgbara tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra ó ní wọ́n ránró látàrí ọ̀rọ̀ yìí tí ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, ìyẹn Chukwuma Soludo, tó sọ ní ilẹ̀ òkèrè níbi ọjọ́ mélòó kan sẹ́yìn wípé ọ̀pọ̀lọpọ̀ ìkọlù tí ń wáyé ní ilẹ̀ Ìgbò kò sẹ̀yìn àwọn tán jẹ́ ọmọ Ìgbò tán ń pera wọn ní Biafra ajìjàǹgbara. Wọn ní bóyá eléyìí ló jẹ́ kí àwọn ènìyàn náà kí wọ́n ṣe bẹ́ẹ̀ bínú jáde tó sì ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni wọ́n rọ àwọn olùgbé agbègbè ọ̀hún pé kóńkálukú fi orí ara rẹ̀ pamọ́, kán sì fi orí mú, torí wípé àwọn oníṣẹ́ láabi yìí ní ti ń bẹ lọ́wọ́ wọn ní ìbọn kì í ṣe ti àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá àbí ti àwọn Aguna Chamber ní ìpínlẹ̀ Anambra tí wọ́n lè dojú ìjà kọ wọ́n, àfi tí ìjọba tó bá wọn dá sí ọ̀rọ̀ ọ̀hún ni o. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti Babcock mìíràn òun ni ó tún ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ báyìí. Akẹ́kọ̀ọ́ onípele kejì tó jẹ́ ti ilé ẹ̀kọ́ gíga Babcock tó ń bẹ ní Ìlísàn Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn, èyàn Ọláolúwa Ṣùbọ́mi Lawson, òní wọ́n mà ti kéde ikú rẹ̀ báyìí lẹ́ni tó ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí bí ó ṣe pokùnso fúnra rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ní ilé bàbá rẹ̀ tí ń bẹ ní Redemption Camp City ní Ògùn, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ nígbà tí ìyá rẹ̀ tí ń bẹ ní orílẹ̀-èdè UK, Olúfúnkẹ́ Lawson, tó túfọ̀ ikú ọmọ rẹ̀ fún àwọn mọ̀lẹ́bí látàrí bí àwọn olùgbé agbègbè náà tó ń gbé ní Festac ní ìpínlẹ̀ Èkó wọ́n sì gbọ́ sí ọ̀rọ̀ ọ̀hún náà bá pe ìyá rẹ̀ tí ń bẹ ní ilẹ̀ òkèrè, òun ló wá pe àwọn mọ̀lẹ́bí láti já ilẹ̀kùn wọ inú ilé tí wọ́n sì bá òkú arákùnrin ọmọ onípele kejì nílé ẹ̀kọ́ gíga ti Babcock ọ̀hún lẹ́ni tó ti pokùnso gbẹ̀mí lẹ́nu ara rẹ̀. Ní tó ṣe okùnfà eléyìí ó ní kò tí ì sẹ́ni tó mọ̀ lásìkò tí a fi ń kó ìròyìn jọ. Kílédùmarè kó máa sọ wá, káwa náà sì mọ́ jìnnà sáwọn tó jẹ́ mọ̀lẹ́bí lórí gbogbo tá a bá ń ṣe bẹ́ẹ̀ dojúkọ. Ẹ jẹ́ ká máa pe àwọn èèyàn wa, ká máa bù wọ́n bọ́, ká máa bù wọ́n gbọ́, káwa tá a sì jọ́ lọ́rọ̀ náà kí Káwa tá a sì jẹ́ mọ̀lẹ́bí náà ká máa gbìyànjú láti ṣe àbẹ̀wò sáwọn ènìyàn wa lóòrèkóòrè. Aburú kéré ó tóbi kò ní ṣe wá lágbára lọ́wọ́ Elédùmarè. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ó yẹ ẹṣẹ ọlọ́bẹ̀ ṣe ẹni tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tá a tún padà máa fún wa ní ìròyìn míì lórí ìkànnì ALF Yorùbá. Ẹ má gbàgbé tẹ́ báyìí tí subscribe nítorí tẹ̀lẹ́dùmarè àròyìn, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, a tún padà máa fún wa ní ìròyìn míì láìpẹ́.
ALF Yorùbá TV.